Awuyewuye tí ń ṣẹlẹ̀ nílùú Ìlara ó tó ń tọ́ yẹ kí gbogbo àgbààgbà ó ronú lé lórí. Ifá ńlá ti fún babaláwo níṣẹ́ gidi ni. Ẹrù tó kọlẹ̀ tó kòkè lọ̀rọ̀ yìí, agídí ńlá ni títán ni ní sùúrù. Àìsàn tó bá ṣe ọmọ tí wọ́n ní tí wọn ò bá yọ wórópọ̀n bàbá rẹ̀ ṣoògùn kò ní gbọ́. Mo rò pé ó yẹ kí wọ́n fi tó rogún ìyá ẹ̀ létí kí wọ́n tó lè mú níjọba láwọn agbègbè kọ̀ọ̀kan nílùú Ìlara ọ̀hún. Ìmẹ̀bí ológun ló yẹ kó ṣe. Awuyewuye ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nílùú Ìlara ó fẹ́ rí gẹ́gẹ́ bí ifá tí ò létùtù. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin ẹbí Ológunú àtọ́ba Mutiu Àlàní, ọ̀rọ̀ ọ̀hún fẹ́ rí gẹ́gẹ́ bí igi àràbà tó wó láàrin oko kòkó. Tá a bá ní ká sọ tí ó bàjẹ́ láàrin oko, ájúyẹ owó tí wọ́n tagi tó wó pako. Àtúnṣe tí ó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún, iṣẹ́ gidi ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó kàǹkà. Ọba Mutiu Àlàní adùkùnú àkọ́kọ́, kí ló ń ṣẹlẹ̀? Àwọn ìròyìn tá ń gbọ́ nípa yín kò dùn máwọn ọmọ Yorùbá nínú. Wọn lọ́ba ń gbọ́mọ ọba fọ́sùn, mo nírọ́ ni. Ọba Mutiu Àlàní tí mo mọ̀ kò jẹ́ wúrú wà bẹ́ẹ̀. Ọwọ́ àjọ gàdé kọjọ gàdé, ọ̀rọ̀ ọ̀hún ti ń fẹsẹ̀ méjèèjì tiro. Gbogbo ẹ̀sùn tí wọ́n fi kọ́ bá dùkùnú àkọ́kọ́, bọ́ bá ṣe pé bẹ́ẹ̀ lórí, bàbá ẹ lọ jáwọ́ níbẹ̀ kó tó di páàmọ́ fẹ̀dí aládé sí gbangba, torí pé gbogbo aládé tó ṣe bẹ́ẹ̀ níjọ́sí wọn ò ní gbẹ̀yìn. Kábíyèsí o, ọba Mutiu Àlàní, wọ́n lé gbógun tẹbí ológun nú nílara. Wọ́n ní níṣe lẹ̀ ń fọwọ́ lágbáwọn ẹbí ọ̀hún lójú. Sàmọ́ ń báni sùn ní abẹ̀hún ká fani nítan ya ni. Ohun tó bá jẹ́ tẹbí ológun nú nílara, bàbá ẹ yẹsẹ̀ kúrò ń bẹ́ẹ̀. Wọ́n lé lọ májòjì wá, ẹ fẹ́ fi jọba lórí wọn. Ìyẹn lórí ilẹ̀ àwọn ẹbí ológunú lẹ fẹ́ fi ìyẹn joyè lé lórí. Ẹni ọ̀pá tó ológunú tẹ̀rọ̀ lóyè níjọ́sí ń kọ́. Ẹni ẹ fẹ́ mú jọba tó ṣe pọ́n lọ́nà kábíyèsí nígbà yẹn lórí ọba. Kò yẹ kọ́ba Yorùbá mọ̀ ṣe báwọn ọba Yorùbá tó bá fẹ́ nígbẹ̀yìn lórí àpèrè. Ẹ má gbàgbé o, describe authority alàgbè tí ń bẹ lábẹ́ olólà lọ́wọ́lọ́wọ́. Àwọn àlejò tí ń bẹ lálàgbè ni wọ́n ṣàṣàrò láti gbé describe authority ọ̀hún lọ sábẹ́ onídọ̀fà kó lè mọ pàṣẹ lórí wọn. Gbogbo wa la sì gbọ́ lọ́jọ́ táwọn ìjòyè ìlú Ìlara tí wọ́n ránṣẹ́ pé ẹbí ológunú, torí pé ó yé wọn pé ẹbí ológunú ló lè tàn mọ́lẹ̀ ọ̀rọ̀. Gbàrà tí wọ́n pẹ́ bí ológunú kó wá wọn lọ́lọ́ pàdé lọ́dọ̀ Olùlárò níjọ́sí. Ṣé lè kúnlẹ̀ tí ń jẹ́wọ́ àrùn Ọ̀túnba Olólà bàbá jẹ́wọ́ ọ̀rọ̀ òdodo pẹ́ bí ológunú ló lo ń gbogbo. Ó ní gbogbo ẹni tí ń bá wọn jìjẹ̀bi àwọn ọmọ wọn àlejò ní ẹ jẹ́ kẹ́ má ṣe dọwọ́ bọ̀rọ̀ mọ́lẹ̀. Bàbá tẹ̀síwájú nínú òdodo tí wọ́n ń sọ. Ó ní tó bá ṣe pé bí ológunú ló fẹ́ gbé describe authority lọ síbòmíì, àwọn ò lè jiyàn torí báwọn ní láṣẹ lórí àgbègbè ọ̀hún lọ́wọ́lọ́wọ́. Ẹbí ológunú ti sọ̀rọ̀ kọ́rọ̀ ó sì ṣẹ ni. Wọ́n láwọn ò gbé lọ sábẹ́ onídọ̀fà kankan, kọ́ mọ́ wà lábẹ́ olólà bẹ́ẹ̀. Ìyàlẹ́nu ló wá jẹ́ páwọn àjòjì tí wọ́n ń gbèrò láti gbá àǹfààní kúrò lábẹ́ olólà níjọ́sí, àwọn ọ̀hún lẹ tó wá ń rokàn ó yẹ kéèyàn ó dé ládé. Ó ṣe ẹbí ológunú tí wọ́n dúró lórí òótọ́ nígbà yẹn lẹ wá fẹ́ yadé lórí wọn. Ẹ rò ó, kẹ́ ẹ rántí àtẹ̀yìnwá kẹ́ mọ́ bá jẹ́ ká àbámọ̀. Ẹ dúró náà bẹ́ẹ̀ ti gbàgbé ni. Ṣé ẹ ti gbàgbé pé bí ológunú ló dúró lórí kí describe authority kó mọ̀ wà lábẹ́ olólà títí tí? Ẹbí ológunú tó ṣe yẹn nígbà yẹn lẹ́tún wá fẹ́ fi bí súsọ dáa. Àwọn àlejò tí wọ́n pé kó kúrò lábẹ́ olólà níjọ́sí lẹ́tún wá fẹ́ lọ rí wọ́ọ̀dù. Ẹ rántí o, bájòjì bá jẹ kábíyèsí láwọn onílé onílẹ̀ lórí. Ìgbà tó bá yá, àtẹ̀yìn tẹ́ ẹ fi wọ́n jọba àtàwọn tó nílẹ̀ ni wọ́n padà kó lẹ́rú. Ṣe bẹ́ẹ̀ rántí ohun tó ṣẹlẹ̀ sáfọ̀jà nílùú Ìlọrin? Ọmọ Yorùbá finú wénú pẹ̀lú ìran Gàmbàrí, wọ́n wá dẹni tó ń jẹ ká àbámọ̀. Ọba Mutiu Àlàní, bẹ́ẹ̀ bá mọ̀ pé bí ológun ló nílẹ̀ báwọn náà ló yọ ọba ọ̀hún tọ́ sí, ìbá dáa kẹ́ẹ̀dùn padà fọlọ́hún lásìkò gbogbo tó bá yẹ. Ó gbé fónfó lóhùn lódù èyí tó wù lójú ọ̀pẹ̀lẹ̀. Torí pé bí iṣẹ́ yín bá lé lọ́gbọ̀n ẹgbẹ̀rún láyé, ọ̀rọ̀ ẹbí ológunú ó lè ba gbogbo iṣẹ́ tẹ́ ẹ bá ṣe jẹ́ níwájú Olúwa. Ìmọ̀ràn lèmi kọ́kọ́ gbàyàn síwájú, bẹ́ẹ̀ ni ọ̀hún ọ̀bá gbọ́ ní ọ̀padà wá kábùkù. Ẹni wọ́n lẹ́ẹ̀rọ̀ lóye níjọ́sí nítorí pápá tó lógunú ń kọ́ o. Níbo lẹ bọ̀rọ̀ rẹ̀ dé rí? Gbogbo ilẹ̀, gbogbo ẹ̀tọ́ tó bá tọ́sẹ́ bí ológunú, ẹgbọ́n tó pa yín pọ̀ láwọn ẹbí ológunú ọ̀hún lọ́wọ́. Ẹ wá máa retí ìlọ́po lọ́dọ̀ adániwáyé Ọlọ́run ọba tó dá gbogbo wa. Torí.
Ìpínlẹ̀ Ògùn, Gómìnà Dàpọ̀ Abíọ́dún, kílẹ̀ ń ṣe? Mo fẹ́ kẹ́ ẹ ronú lórí ọ̀rọ̀ yìí o, torí pé lówelówe là ń lùlù àgídìgbò. Bẹ́ẹ̀ bá sì kọ̀ tẹ́ tètè pẹ́ka ìrókò lásìkò yìí, bọ́bá digi ńlá tán, apá ò ní lè kági ìrókò mọ́ nínú oko. Ọ̀rọ̀ ìlú Ìlara, Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ẹ ronú jinlẹ̀ lórí ẹ̀. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ẹ̀ ń gbọ́, ẹ má fi gbígbọ́ sáláì gbọ́ o. Ẹ̀sùn tó bá yẹ, ẹ̀sùn tó bá yẹ lásìkò yìí. Mo fẹ́ kẹ́ ẹ ṣèwádìí ìtumọ̀ àdùkúnú, ìtumọ̀ tọ́pa, kí ni ìtumọ̀ ológunú. Gómìnà, mo fẹ́ kẹ́ ẹ ṣèwádìí òdodo lórí wọn, kẹ́ ẹ sì ṣèwádìí ìjìnlẹ̀ lórí ẹni tó tẹ̀lú Ìlara dó, kẹ́ ẹ sì fẹ́ni tó bá láàrí ọ̀rọ̀ ní dúkìá ẹ̀. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, bódìdí ìlú bá ṣe bẹ́ẹ̀ tó tú lásìkò tẹ̀yìn kẹ́ ẹ tó lọ, ẹ rántí orúkọ yín ò ní kúrò nínú ìwé ìtàn láíláí. Ojoojúmọ́ lẹbí ológun ló ń pariwo lórí dúkìá wọn, ẹ sì kọbi ara sí wọn. Béèyàn bá lẹ́rìí tó dájú lọ́wọ́, kò lè máa pariwo bẹ́ẹ̀ lọ́pọ̀ gbà. Ó yẹ kó yé yín wípé àgbẹ̀dẹ tí ń lurin lójú kan àmì lórí bóun tí wọ́n bá ń pariwo sí ọ̀bá jẹ́ tiwọn, ó dá mi lójú wọn ò ní láyà láti jáde sí gbangba. Kí wàá ló ṣe tẹ́ẹ̀tì bíi sànákẹ́ kí èso oògùn kẹ́ bá wọn gbọ́rọ̀ ọ̀hún yẹ̀ wò. Gbogbo ládéládé, gbogbo lóyè lóyè tí ń bẹ nípìnlẹ̀ Ògùn, èyí ti ṣe tẹ́ ẹ wá mọ́wọ́ lẹ́rán tẹ́ ń wòran ọ̀kánkán? The paramount ruler, ọba Olúùlárò, aláyélúwà, ọba Dr. Kẹ́hìndé Gbádéwọlé Olúgbẹ́nlé náà ni mò ń ké sí lọ́wọ́lọ́wọ́. Kí ló dé? Kí ló ṣe? Ṣe bẹ́ẹ̀ yín mòdodo? Kí wá ló dé tẹ́ ẹ mọ́wọ́ lẹ́rán bí olúndu? Kábíyèsí, ẹ má ṣe bẹ̀rù àti sòótọ́, kò sí ti ń bọ̀ lókè tílẹ̀ ó gbà. Ẹ rántí pé bíntín láyé níwájú ọba tó jọba lọ, á sì lọ rèé jẹ́jọ́. Ká sòótọ́, ká rójú rere Olúwa, ó sàn ju ká parọ́ ká mọ́ bẹ lọ. Ọ̀rọ̀ bíi irọ́ bí àbòsí, ó lè kó bá ní ní sàréè. Ọba Benjamin Ọlánìtẹ̀, onímẹ̀kọ ti Mẹ̀kọ́ land, kábíyèsí, ẹ jẹ́ rántí Olódùmarè, ká sòdodo. Bẹ́ẹ̀ bí ológun náà bá lówó lọ́wọ́, ìyẹn ò pé kẹ́ ẹ wá rẹ́ wọn jẹ. Ẹ jẹ́ rántí ọjọ́ gbéǹde àlìkìyámọ̀. Gbogbo ẹ̀yin olóyè ìlú Ìlara, èé ti ṣe? Kí ló ṣe tẹ́ fẹ́ sọ̀rọ̀ ànádìí bá mi ìkójú ó tó mọ́? Ṣebí gbogbo yín lẹ jáde, lẹ jáde lásìkò ọ̀hún níjọ́sí pẹ́ bí ológun ló nílẹ̀, tẹ́ ẹ fi ṣàkójọ ₦7 million láti fi ṣẹjọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún níjọ́sí. Kí wá ló ṣe nírú àsìkò yìí tẹ́ ẹ lè sòdodo kí gbogbo yín wá ń sojo? Ẹ má ṣe bẹ̀rù, èèyàn kan ojú Ọlọ́run lọ. Ẹ sọ gbogbo tó bá wà nídìí ọ̀rọ̀. Èmi ò kúkú ní bẹ̀rù èèyàn kí n má lè sòótọ́ o. Bá a bá sá fúkú títí, ikú kan náà ní ó padà pa ni. Ẹ jẹ́ rántí Olódùmarè, ká sódodo. Bọ́mọ aráyé bá fẹ́ kọni, kí wọ́n kọni tolódùmarè lójú. Àbọ̀rẹ́ tónílé tàlejò, ká mọ̀ kíra wa bá òfin pàdé. Rọ́jú jẹ rọ́jú mu ò ní débẹ̀ nìkankan. Mò ń lọ lásìkò yìí ná, ẹ máa múra, mo tún padà bọ̀.